It's not every door closed is locked. It only requires your effort to push. Ìpinnu àtàfojúsùn lẹ̀dá gbọ́dọ̀ ní lórí gbogbo ẹni tó bá fẹ́ ní nǹkan ṣe láyé. Tẹ́lẹ́yìnbó ń pè ní focus and determination. Gbogbo ẹ̀dá tá a wálé ayé, a wáyé látara ìpinnu àtàfojúsùn. Ìyá àti bàbá tó bí wa sáyé, ìpinnu àtàfojúsùn ni wọ́n ní kó tó di pé wọ́n bímọ láyé. Ìyá tí ò nípinnu wípé oyún inú mi yìí, ọmọ ni mo fẹ́ fi bí, oṣù kejì àbóṣù kẹta ló yọ dànù. Àfojúsùn wípé bọ́ bá dọṣù 9, dandan ni kí n rí bí. Wọ́n wá bí ọ láti ibi ìpinnu àtàfojúsùn, ọdẹlé ayé tán, ìpinnu àtàfojúsùn lọ ní. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ jẹ́ èèyàn láyé, you have to run helter skelter. Ó forí jágbójájù ni wọ́n fi sọ pé ẹni tó rùn ò pa tójò ò pa, ni wọ́n fi sọ pé ojú ẹni máa là yóò rí tó. Orí, a son of nobody who wants to become something in life must not think like others. Ọmọ àtàpátá dìde tó fẹ́ jẹ́ èèyàn láyé, ó gbọ́dọ̀ nípinnu àtàfojúsùn wípé bó lèmi náà ṣe fẹ́ làkàkà sòrò tí mo fẹ́ lájé lọ́wọ́ ṣaraṣara. Ọ̀rẹ́ mi, ìpinnu àtàfojúsùn ni ó ní. Never you keep it in mind. Ṣé o lè ṣe é? Because impossibility is always found in the dictionary of the fools. Àwọn òmùgọ̀ èèyàn ní máa ń sọ pé àṣé mi náà lè ṣe nǹkan báyìí, ṣé mo lè ṣe nǹkan báyìí? Lọ nípinnu àtàfojúsùn wípé èmi náà lè jẹ́ èèyàn láyé. Remain focused and have full determination in life. Because being here doesn't mean you won't be there. The only difference there is T, which is time. Ori, life is just like an ocean that rocks our boat up and down. It can stop you here or stop you there. So is life everywhere. Only the strong can survive. Learn to be strong and to survive. Then, believe me, he who wakes up and finds his or herself successful, have it in mind someone else has run helter skelter for him or her when on bed. Orí ọmọ ènìyàn tó jìjìjì tó dédé bára rẹ̀ wípé òun níláárí, òun jí èèyàn láyé, lọ mọ̀ pé èèyàn kan ń bẹ níkọ̀kọ̀ tí ń sáré fún un. Bí wọn bá sáré ìrìn ẹsẹ̀ fún un, wọ́n sáré àdúrà tàbí kí wọ́n ti bá a ṣánko lẹ̀ bí ó ti jẹ́ èèyàn. Ọmọ aláìní tó fẹ́ jẹ́ èèyàn láyé, you have to have focus and determination. Ìpinnu àtàfojúsùn, má fi ṣeré kó lè bá a débi gíga. Àkànbí, mo wí èyí ná fún gbogbo ẹni bá létí